Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí mẹ́à kó pọ̀pọ̀ ṣìnṣìn ìgbòmìnira àná. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ọ̀rọ̀ yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sún títa ìrẹsì olówó pọ́kú rẹ̀ sí gbogbo àwọn ìpínlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ìǹspẹ̀tọ̀ ọlọ́pàá kan eléyìí tó gún arákùnrin kan pa nítorí 200 náírà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti kàn án nípa fún àwọn ará ìgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gba abẹ́rẹ́ fún àwọn ajá wọn àti àwọn olóńgbò wọn látàrí àrùn eléyìí tó ń jẹyọ jáde látara àwọn ẹranko yìí sí àwọn ènìyàn. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí márùn-ún kan tí wọ́n sì rọ́wọ́ tó àwọn ajínigbé ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ ti bá àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ní wọ́n ṣekú pa àgbẹ̀ apẹja kan ní ìpínlẹ̀ Ògùn. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fẹ́ ọwọ́ rẹ̀ lórí títa ìrẹsì olówó pọ́kú eléyìí tí wọ́n ní wọ́n gbé jáde láti lè ṣe ìdáàbòbò oúnjẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà kí ó lè wà lọ́pọ̀ yanturu. Wàyí ni wọ́n ti sọ pé wọ́n ti sún àwọn títa ìrẹsì ọ̀hún náà sí àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Borno àti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Èyí náà ló ń jẹyọ jáde láti àṣẹ tí iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń rí sí ètò ọ̀gbìn àti oúnjẹ tí wọ́n gbé jáde lọ́jọ́ Ajé Monday. Ṣáájú ní oṣù kẹsàn-án náà ni alákòóso fún ètò ọ̀gbìn àti ọ̀rọ̀ oúnjẹ Abubakar Kyari ló ti kéde rẹ̀ wípé títa àpò ìrẹsì oní 50 kìlógíráàmù kan ní 40,000, 40,000 naira nílùú Àbújá, tí ó sì sọ pé ìgbésẹ̀ yìí náà ní láti lè fi òpin sí bí ebi ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Wàyé òun náà ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì ọ̀hún náà jáde, tí wọ́n sì sọ pé àwọn ọkọ̀ àjàgbéjò tí wọ́n lé ní 1,000 òun náà ni wọ́n fi kó ìrẹsì yìí jáde lọ́nà wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lè jẹ́ kí gbogbo nǹkan kó rọ̀jú náà ni wọ́n ti wá kéde pé wọn yóò sún sí àwọn ìpínlẹ̀ gbogbo. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe, ìyún CP Garba Ahmed, ló ti pa láṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ láàrin ìǹspẹ̀kítọ̀ ọlọ́pàá kan tí orúkọ rẹ̀ jẹ́ Inspector Mohammed Bulama, eléyìí tí ó wà lára àwọn ọlọ́pàá mobile police ti ẹ̀ka ti 41 division tó wà ní Damaturu tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ọ̀hún náà. Ìṣẹ̀lẹ̀ kan náà ni wọ́n ní wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún náà jáde lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Yobe ọ̀hún náà, DSP Dungus Abdulkareem, ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi kan bíi aago 7 àṣálẹ́ ó ń lọ lù òun náà ní Inspector Mohammed Bulama, ẹni ọdún 38, ní òun àti èèyàn kan tó orúkọ rẹ̀ jẹ́ Abdulmakil Dauda tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Baksha, òun náà ni aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin wọn eléyìí tí ó fi mú Inspector Mohammed Bulami yìí tó gbẹ̀mí lẹ́nu Dauda nípasẹ̀ gígùn pa. Ìgbésẹ̀ yìí náà ni iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà ti ní kí wọ́n gbé ìgbésẹ̀ láti lè ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀, tí wọ́n yóò sì fi ìyà tó tọ́ jẹ ọlọ́pàá ọ̀hún náà bí àdéhùn àbájọ́ bá ṣẹ̀wọ̀n lórí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ìgbésẹ̀ láti fi òpin sí àwọn àrùn kan tó ń bẹ́ sílẹ̀ látàrí sísin àwọn nǹkan ọ̀sìn bíi ajá àti olóńgbò náà ni wọ́n fi kàn án nípa fún àwọn tí wọ́n sin ọ̀sìn ajá àti olóńgbò ní agbègbè ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ajá àti olóńgbò wọn Tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà sì kéde pé àwọn tí wọ́n bá kọ̀ láti gba abẹ́rẹ́ ọ̀hún náà fún ajá àti olóńgbò wọn ni wọn yóò ṣẹ̀wọ̀n oṣù 6 tàbí kí wọ́n san owó ìtanràn 250,000 náírà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó wà nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ òfin alájá ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà ti ọdún 2019 wípé wọ́n máa gba abẹ́rẹ́ ọ̀hún náà fún àwọn ajá ọ̀hún náà láti lè díwọ́ àwọn àrùn tó máa ń jẹyọ jáde láti ara àwọn ohun ọ̀sìn náà. Àtẹ̀jáde yìí náà ló ń jẹyọ jáde nílùú Àbújá látọwọ́ ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn àti ìdàgbàsókè agbègbè Ọlálẹ́yẹ Ọlásùnkànmí, níbi tó ti fẹnukò lórí rẹ̀ lórí bí àwọn àrùn kan ṣe ń jẹyọ jáde látara àwọn ajá ọ̀hún náà àti àwọn olóńgbò láti dènà rẹ̀ kí àrùn náà kó bá máa pọ̀ sí i. Àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n kó lọ sí ìpínlẹ̀ Borno láti lè lọ́kọ́jú àwọn ikọ̀ agbésùmọ̀mí ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn agbésùmọ̀mí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu wọn lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìkọlù sáwọn agbésùmọ̀mí ọ̀hún náà ní abúlé Àjírí àti abúlé Mastari eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Bama ní ìpínlẹ̀ ọ̀hún náà. Àtẹ̀jáde náà ló jáde lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X wọn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, níbi tí wọ́n sọ pé wọ́n tún rí àwọn ẹ̀rọ bọ́ǹbù kan tí wọ́n fi ń yin àdó olóró àti AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbà pẹ̀lú àwọn ìbọn lóríṣiríṣi. Bákan náà ni wọ́n rọ́wọ́ tó àwọn tí wọ́n yan iṣẹ́ ajínigbé láàyò. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó kéré tán àwọn márùn-ún tí wọ́n náwó nínú pípa àgbẹ̀ apẹja kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Síkírù ní agbègbè abúlé Ìwọ̀pin níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn náà ló jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ ajé Monday wípé ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ níbi tí afurasí ọ̀hún náà tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ nípa dídúnbù rẹ̀ ní agbègbè inú oko ọ̀parun kan tí wọ́n sì bá òkú rẹ̀ ní ẹ̀bá odò adágún. Àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n jẹ́ ọmọ agbègbè ọ̀hún náà tí orúkọ wọn jẹ́ Saheed Mureni, Afisi Mureni, Saheed Taidi àti Thompson Samuel pẹ̀lú Ogechi Ọlọ́nùwà. Òun náà ni wọ́n rọwọ́ tó pẹ̀lú láti ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá tó wà ní ẹkùn náà ní ọjọ́ Àìkú Sunday yìí tó kọjá. Ìyẹn tó jẹ́ alukoro fi iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tó ń sọ fún àwọn akọ̀ròyìn tó sì sọ fún àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀hún náà wípé àwọn ti mú àwọn tí wọ́n jẹ́ àfúrásì tí wọ́n lọ́wọ́ nínú ikú ọmọ wọn. Ẹ̀yin ará, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ bá wa share rẹ̀, kẹ́ ẹ bá wa pín, ẹ comment lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeé ṣe o. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wa, ẹ̀mọ́ yáṣẹ́ o.
Audio Jungle.